Ẹ káàbọ̀ sórí ìkànnì YouTube Olórí Ẹwà Adé fún ìròyìn ojúmọ́ fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ẹni ọdún 43 kan, 43 years, Azeez Issa ní ọwọ́ tẹ̀ níbi tó ti ń gbìyànjú láti ja ilé ìfowópamọ́ ìgbàlódé eléyìí tó wà ní iwájú Maplewood Estate, agbègbè Oko Ọba ní ìpínlẹ̀ Èkó. Àfẹ̀mọ́júmọ́ ọjọ́ Ìsinmi ní afurasí náà ṣe iṣẹ́ ibi ọ̀hún. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, Issa ni wọ́n kà mọ́ pẹ̀lú sledgehammer eléyìí tó ń lò láti fi já ilẹ̀kùn ààbò tí wọ́n fi ti ilé ìfowópamọ́ ọ̀hún láti wọlé. Òṣìṣẹ́ aláàbò tó ń ṣọ́ ilé ìfowópamọ́ náà gbọ́ ariwo pé ẹnìkan ń gba nǹkan ní àfẹ̀mọ́júmọ́ náà ni ó bá yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wá sí ibi tí ó ti ń gbọ́ ìró náà. Níbẹ̀ ni ó ti rí arákùnrin kan tí ó ń fi sledgehammer fọ́ ilẹ̀kùn ààbò eléyìí tí wọ́n fi ti ilé ìfowópamọ́ náà ní kíkankíkan láì tiẹ̀ wò wípé ariwo rẹ̀ lè pe àwọn ènìyàn tó wà ládùúgbò níjà. Òṣìṣẹ́ aláàbò náà yọ́ kẹ́lẹ́ padà nítorí kò mọ̀ bóyá wọ́n pọ̀ tí wọ́n wà níbẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn gba ìpè pàjáwìrì ní déédé aago 4 kọjá 20 ìṣẹ́jú òwúrọ̀ ní ọjọ́ Ìsinmi tí àwọn ikọ̀ ọlọ́pàá sì lọ síbẹ̀ lọ́gán. Wọ́n rọ́wọ́ tó afurasí náà níbi tó ti ń wá ọ̀nà láti ṣí ilẹ̀kùn náà wọlé, wọ́n sì gbé e lọ́gán lọ sí àgọ́ wọn fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Kò dín ní ènìyàn mẹ́ta tó pàdánù ẹ̀mí wọn lákòókò tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kọjú ìjà síra wọn ní ìlú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara ní àná ọjọ́ Ajé. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní Ìdí-Àpẹ́, Gàǹbàrí, Bábòòkò àti agbègbè Sùúrùlérè ìlú Ìlọrin. Iléeṣẹ́ ọlọ́pàá wàá pàṣẹ wípé kí àlàáfíà lè wà láwọn àgbègbè náà, kí ọ̀kadà kankan tàbí kẹ̀kẹ́ márúwá má ṣe kọjá ní àárín aago 9 alẹ́ sí aago 6 òwúrọ̀ lójoojúmọ́ títí tí àlàáfíà yóò fi jọba láwọn agbègbè náà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ajayi Òkúsànmí, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ bẹ́ẹ̀ gbogbo àwọn òbí àti alágbàtọ́ tí wọ́n ń gbé ní àwọn agbègbè náà kí wọ́n kìlọ̀ fún àwọn ọmọ wọn kí ẹnikẹ́ni má ṣe lò wọ́n fún irinṣẹ́ ibi láwùjọ. Àtẹ̀jáde náà ló kà báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ń sọ fún gbogbo ènìyàn ní ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ àwọn olùgbé Ìdí-Àpẹ́, Gàǹbàrí, Bábòòkò àti agbègbè Sùúrùlérè wípé iléeṣẹ́ ọlọ́pàá ń gbìyànjú gbogbo ipá wọn láti fi òpin sí ìṣe àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn eléyìí tí ó yọrí sí ikú ènìyàn mẹ́ta pẹ̀lú ìgbàgbọ́ wípé wọ́n jẹ́ orogún ọmọ ẹgbẹ́ òkùnkùn mìíràn. Láti lè fi òpin sírú ìṣẹ̀lẹ̀ yìí, iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn tí wọ́n bá ń rìn nínú òkùnkùn, dídá àwọn ènìyàn dúró àti tútú ara wọn, fífi òpin sí lílọ bíbọ̀ ọ̀kadà àti kẹ̀kẹ́ márúwá láì gba àṣẹ ìjọba láàrin aago 9 àṣálẹ́ di aago 6 òwúrọ̀ lójoojúmọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti rọ́wọ́ tó àwọn ìgárá olè tó jẹ́ wípé iṣẹ́ tí àwọn yàn láàyò ni kí wọ́n máa gba ọkọ̀ ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Èkó kí wọ́n sì máa gbé e lọ sí olúùlú ilẹ̀ wa Àbújá lọ rèé tà ní gbàǹjo. Mẹ́ta nínú àwọn alọ́kólóhunkígbe náà ní ọwọ́ bá ní ìlú Àbújá pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́fà tí wọ́n jí gbé láti Èkó. Gẹ́gẹ́ bí ikọ̀ agbófinró ṣe sọ, wọ́n ní àwọn afurasí náà ni wọ́n máa ń yọ́ tẹ̀lé onímọ́tò tó bá wù wọ́n tí wọ́n fẹ́ gbà lẹ́yìn títí ó fi máa dé ilé rẹ̀, tí wọ́n sì máa fi agídí wọ́ bọ́lẹ̀ nínú ọkọ̀ rẹ̀ pẹ̀lú ìbọn, wọ́n á gbé ọkọ̀ lọ ní tiwọn. Alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Ìdòwú Owóhùwà ni ó pàṣẹ fún àwọn ikọ̀ Special Squad 1 kí wọ́n wá àwọn afurasí náà rí lẹ́yìn tí àwọn tí wọ́n gba ọkọ̀ wọn ti fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin ní afurasí kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Okafor Nzebuekwe ni wọ́n ti ipasẹ̀ rẹ̀ dé bùbá wọn ní Àwòyàyà, àgbègbè Ajah, ìlú Èkó, níbi tí wọ́n ti mú un. Nígbà tí ọwọ́ tó o ní ó ka àwọn méjì tó kù, Gbẹ̀ngà Ọláòyè, ẹni ọdún 49, 49 years, àti Luka Gaiya, ọmọ ọdún 38, ní ìlú Àbújá ni wọ́n ti rọ́wọ́ tó wọn. Alága ìjọba ìbílẹ̀ Àríwá Ìjẹ̀bú ìpínlẹ̀ Ògùn tí wọ́n ní kó lọ́ọ́ rèé rọ́ọ̀kùn nílẹ̀ náà, Wálé Adédáyò.
Eléyìí tí àwọn ikọ̀ aláàbò ìpínlẹ̀ DSS mú sọ́dọ̀ láti ọjọ́ Etí ni ó ti gba ìtúsílẹ̀ ní àná ọjọ́ Ajé. Adédayọ̀, nígbà tí ó ń bá ikọ̀ ìwé ìròyìn Vanguard sọ̀rọ̀ ní ìlú Abẹ́òkúta gẹ́rẹ́ tí wọ́n tú sílẹ̀ ní ọjọ́ Ajé ní àjọ DSS ló ní wọ́n pe òun láti àjọ DSS lórí ìwé tí wọ́n kọ tako òun wípé òun ń da omi àlàáfíà ìlú rú. Adédayọ̀ ní wọ́n ní ìwé kan wá láti ọ̀dọ̀ Gómìnà Dàpọ̀ Abíọ́dún wípé òun bẹ àwọn ènìyàn kan lọ́wẹ̀ sí ìjọba ìpínlẹ̀, ṣùgbọ́n mo sọ fún wọn wípé kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ta ni wọ́n sọ pé mo bẹ̀ lọ́wẹ̀? Wọ́n fi ẹ̀sùn kàn mí wípé mò ń pinnu láti ṣe ìwọ́de, ṣùgbọ́n mo sọ fún wọn wípé mi ò mọ ohunkóhun nípa rẹ̀. Ohun tí ọkàn mi ṣe ni mo ṣe yẹn, eléyìí tí mo ṣe pẹ̀lú àwọn alága ìjọba ìbílẹ̀ tó kù tó jẹ́ akẹgbẹ́ mi. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti sá padà sẹ́yìn, ọkàn mi mọ́ sí ìwé tí mo kọ sí Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí, àti àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC. Ọwọ́ àwọn alága ìbílẹ̀ kan wà nínú ìwé náà, àmọ́ èmi ni mo kàn ṣe kòkáárí rẹ̀ ni tí mo fi orúkọ mi síbẹ̀ tí mo sì fi ránṣẹ́. Àwọn ohun tí a kọ sínú ìwé náà ṣe àkóbá fún àwọn alága ìbílẹ̀, nítorí náà kò kì í ṣe kí wọ́n lè bá tẹ̀lé mi tàbí rárá o. Nígbà tí ó ń sọ̀rọ̀ nípa ìpele tó kàn, ó ní òun sì máa lọ sí ilé-ẹjọ́ láti béèrè fún ìdí tí wọ́n fi dá òun dúró láìròtẹ́lẹ̀ eléyìí tí kò tọ̀nà lábẹ́ òfin. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bá ẹ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ ó rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ ó rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all níbẹ̀, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti bá wa wò ó. Ẹ ṣeun o, ẹ má gbàgbé láti comment, ẹ share rẹ̀, ẹ comment, ẹ subscribe. Ojú òní tì yín, ojú òní tì wá. Kémi àti yín kájọ ní ọjọ́ rere. Ó dàbọ̀.